Tòótọ́ ni? Odùduwà, dákun ṣàánú wa. Ẹ̀yin àgbààgbà 16 tẹ́tẹ́ fẹ́ òdáyédó, ẹ dákun, ẹ má bínú. Dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ dákun, ta ni ìyá ọ̀kẹ́rẹ́? Níbo náà ti sọ ló kọ tán sọ ní dán wò? Kí ló ń dán wò? Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá mọ̀ tán, ẹ béèrè ìtàn. Dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, kì í ṣe ìyá ọ̀kẹ́rẹ́. Bọ́n bá kọ ìyá, bọ́n bá kọ ìyá, bí wọ́n bá yan lórí ìyá láàmú pè níyà. Dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Yóò bá mọ̀ sọ kínní kan wípé bí tàkùn ò bá já, ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́. Ìtàkùn lọ̀kẹ́rẹ́ a máa tọ̀ látòrí igi kan bọ́ sórí igi kejì. Ìtàkùn ti wá já tó yẹ kí ọ̀kẹ́rẹ́ ó lọ gba bòmíì. Ọ̀kẹ́rẹ́ wá fẹ́ dán wò bóyá òun lè rí fò. Fífò tọ̀kẹ́rẹ́ wá fò, ọ̀kẹ́rẹ́ jábọ́. Jíjábọ́ tó jábọ́, yálà ẹsẹ̀ rẹ̀ kan ni tàbí bóyá ọwọ́ dẹ́bàá n tó bíyà tó jẹnu. Dán wò ló bí ìyà ọ̀kẹ́rẹ́, kì í ṣe dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́.